Program lórí K1 lánàá lórí bí ọmọbìnrin yẹn ṣe sí K1.
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí.
Mo rí pé gbogbo yín lẹ trend nígbà tí Pilot tó ṣe fíìmù pẹ̀lú King Wasiu Ayinde.
Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí tí a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá lẹ́ ó máa rí lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí.
Mo rí pé gbogbo ẹ̀yin tẹ post ẹ̀ lẹ trend, lẹ ní love and life, lẹ rẹ́rìn-ín, inú yín dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ yẹn.
Ìdí nìyí tá a fi máa ń sọ fún yín pé kẹ́ ẹ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn fídíò tàbá mú wa lọ́lọ́kanòjọ̀kan.
Ó dáa bẹ́ẹ̀. Eléyìí ni màá fi ṣe ẹ̀yin o, gbogbo ẹ̀yin poster eléyìí tí èmi máa fi ṣe ẹ̀yin ni pé ẹni pé ẹ̀ bá lórí péjì mi.
Ẹ̀yin ènìyàn mi, ṣe tún wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
Alákọ̀ọ́kọ́ náà, ìran mi nínú ìran tí mo ti jáde, a kì í fi ṣubú èèyàn gbéèyàn ṣe yẹ̀yẹ́, torí pé ẹni tó kàn ló mọ̀.
Fídíò tí èmi àti yín gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀ jọ dá sí ni. Kì í ṣe fídíò ta kàn lè wò gàràgà Káfílẹ̀ no.
Ipò ọ̀wọ̀ là ń bá gbà.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí, nítorí pé fídíò tá a mú wá yìí ó gbẹnu tán.
Bẹ́ẹ̀ ni, ipò ọ̀wọ̀ là ń bá àgbà. Pilot yẹn mọ Wàsíù Àyìndé, ó mọ K1 dáadáa. Ó mọ K1 dáadáa. Tẹ bá fẹ́ gbọ́, kẹ́ máa gbọ́.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi Àrólé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ kájọ sọ̀rọ̀ ni, kẹ́yìn náà fi comment yín sí ibi tí comment ibi tí tó máa ń fi message sí, ẹ bá wa fi síbẹ̀.
Àwọn tó fẹ́ ṣàṣì kọ́ọ̀pù Wàsíù Àyìndé yẹn, ẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, ṣé kí Wàsíù Àyìndé ṣẹ̀ṣẹ̀ gbé plane níbẹ̀ yẹn ni? Ẹ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ ara wa, torí pé jealous ó máa ń wà nínú nǹkan gbà mí. Ọ̀rọ̀ mi máa yàtọ̀ torí gbogbo wa ò lè sùn ká darí síbì kan láéláé. Jealous ó máa ń wà nínú nǹkan mi gbà mí pé ẹ ṣe bí wọ́n lè yan Tinubu.
Kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ́yìn ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Nǹkan tó ṣe fún Wàsíù Àyìndé yẹn, wọ́n yọ oró Tinubu lára Wàsíù Àyìndé ni.
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa.
Ṣọmọ Yorùbá ní ọmọ pilot yẹn.
Ẹ bá mi wo fídíò
Kí ni nǹkan tó mú ṣerú nǹkan báyẹn? Wọ́n yọ oró Tinubu lára ẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ mọ̀.
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí.
Wọ́n yọ oró Tinubu lára ẹ̀ pé wọ́n ló súnmọ́ Tinubu, ṣèbẹ́yìn lẹ́jọ́ ń jẹ fàájì yẹn.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí.
Má worry, àyíbi post ta wà náà ní ta lè fi disgrace yẹn, a lè máa disgrace yẹn bí tí o sì kan tó máa ṣe.
Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí tí a sọ fún gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lẹ́ ó máa rí lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí.
Ṣèbí nǹkan tó ń ṣe fún King Wasiu Ayinde nìyẹn. Ó lè kọ̀wọ́ náà lọ́la kó gbẹ́nu sọ̀hún oní comment òṣì. So gbogbo yín, inú yín dùn. Wàsíù Àyìndé ìjábọ̀ ẹnìkan wú yín lórí láàrin Yorùbá sí Yorùbá náà, mo tún lẹ́yìn ọmọ Yorùbá tẹ́ post yẹn, inú yín dùn pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wẹ̀ṣẹ̀ bí alátara pé ẹ̀ like àbí
Ìdí nìyí tá a fi máa ń sọ fún yín pé kẹ́ ẹ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn fídíò tá a bá mú wá lọ́lọ́kan. Ẹ̀yin ènìyàn mi, ṣe tún wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
Pẹ̀lẹ́ bọ́, mo mọ̀ pé tó bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn nínú family ẹ̀, ò ní fẹ́ kó jábọ̀ náà.
Fídíò tí èmi àti gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀ jọ dá sí ni.
Àbí tí wọ́n bá nírú èèyàn báyẹn nínú family ẹ̀, ṣé wàá jẹ́ kó jábọ̀ ni?
Kì í ṣe fídíò ta kàn lè wò gàràgà káfílẹ̀ No.
Tó bá nírú èèyàn bẹ́ẹ̀ yẹn lọ́mọ, ṣé wàá jẹ́ kó ṣubú ni? Oníkálukú ló protect nǹkan ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí, nítorí pé fídíò tá a mú wá yìí tán.
Bọ́ àmọ̀ràn máa kàn gbẹ̀yìn ọmọ Yorùbá ṣe rí kí nǹkan ṣẹlẹ̀ sọ́mọ ya yín kẹ́ máa gbé ṣe ẹ̀yẹ yẹn ẹnu ẹlẹ́wà yẹn òun náà ló sì jẹ́ kẹ́ wà lójú kan tí Boko Haram ń darí yín ní Nàìjíríà.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi Àrólé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ Kẹ́yìn náà fi comment yín sí ibi tí comment ibi tí tó máa ń fi message sí, ẹ bá wa fi síbẹ̀.
Ẹ lọ́pọlọ kankan, kò sọ́pọlọ lórí yín. Gbogbo ẹ̀yin tẹ́ post kí ni ẹ kò sọ́pọlọ lórí yín confirm kí máa sọ fún yín. Ẹ post ẹ ní friend ẹlòmíì ní twenty thousand love alike, inú ẹ dùn pòun trend torí pòun post Wàsíù Àyìndé. Àwọn ẹlẹ́yà tó jẹ́ àwọn tó jẹ́ àwọn tó jẹ́ àwọn opponents, wọ́n post yẹ torí pé wọ́n fẹ́ disgrace yẹ, wọ́n fẹ́ lò ẹ̀.
Kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ̀yin ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Ẹ̀yin tẹ́ tún jẹ́ Yorùbá náà, ẹ tún bá now kò lè ṣẹlẹ̀ sí èèyàn mi, bàbá mi kí n wà á
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa.
pé ok, nǹkan báyìí ṣẹlẹ̀, kí ló bá dé?
Bá mi wo fídíò
Ẹ fẹ́ yẹ kọ́ọ̀pù èèyàn wò pé kí ló wà ń bẹ̀ láàrin Èkó sàbújá.
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí.
Ẹ fẹ́ yẹ kọ́ọ̀pù ẹ̀ wò, ṣẹ́ni ṣe ṣẹ̀ṣẹ̀ dámọ̀ ni? Ẹ tó ń lọ sí US, Spain, all everywhere tí wọ́n disgrace láàrin Àbújá bẹ̀yẹn sí Lagos State lẹ wá disgrace wọn.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí. Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí tí a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá lẹ́ ó máa rí lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí.
Ẹ máa ṣe lọ, kò sí wàhálà. But ẹ̀yin ọmọ Yorùbá tẹ́kọ̀ọ́ post ẹ̀ ni mo bá lọ́rọ̀. Ẹ jẹ́ lọ jáwọ́ nínú pé téèyàn bá ṣubú lẹ́ mọ́ máa gbé ṣe ẹ̀yẹ láì jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa wà lójú kan nìyẹn tẹ́ máa kó bí ajá tí bandit adé máa control yín.
Ìdí nìyí tá a fi máa ń sọ fún yín pé kẹ́ ẹ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn fídíò tá a bá mú wá lọ́lọ́kan.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Tẹ́ ẹ bá ti lè mọ̀ pé no, ọmọ wa lẹ́ni nǹkan ṣẹlẹ̀ sí, ó yẹ ká dúró tì í.
Ẹ̀yin ènìyàn mi, ṣe tún wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
Wẹ́sẹ̀ eléyìí náà tẹ̀ tí máa jẹ́kọ̀ọ́ fún yín torí bó ṣe wà yẹn, ẹ yẹ kí n tún sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Fídíò tí èmi àti yín gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀ jọ dá sí i. Kì í ṣe fídíò ta kàn lè wò gàràgà káfílẹ̀ no.
Wẹ́sẹ̀ kí n Wàsíù Àyìndé, nǹkan tẹ́ ṣe lẹ́ gbà ó Torí pé àwọn ọmọ Yorùbá kan náà wà tó jẹ́ pé wọ́n jí sọ́fìn tẹ́yìn náà dákẹ́ tẹ́ sọ̀rọ̀, ẹ dẹ̀ lágbára yẹn lọ́wọ́.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí i, nítorí pé fídíò tá a mú wá yìí ó gbẹnu tán.
Ibi tí mo ti fẹ́ fi gún yín lára ń titi yín nìyẹn. Mo ṣe wà, mo like everybody, mi ò hate anybody, but you do normal, you see normal.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi Àrólé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ lé.
Bros, nǹkan ṣẹlẹ̀ sọmọ Yorùbá. Lóòótọ́, ìgbà tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho wá rí tí ẹ kọrin
Kẹ́yìn náà fi comment yín sí ibi tí comment ibi tí tó máa ń fi message yìí sí, ẹ bá wa fi síbẹ̀.
bọ̀ ó ti bọ́ sílé ta wà ẹ sọ̀rọ̀ kan fàlàyé lẹ̀. Mi ìdẹ̀rí yín nídìí ẹni yẹ̀yẹ́ torí ẹ̀ bọ́ sórí social media láti ṣe yẹ̀yẹ́ bọ̀ aláyé tí kan náà bá ti ṣẹlẹ̀ sáwọn ọmọ ìyá yín
Kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí,
Nǹkan tó fi jọmọ gbòòrò ló fi hàn yín yẹn pé ò lè ẹ lè pa mí, ẹ lè gbà bọ̀.
Ká filẹ̀. No. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí i.
It's a disgrace to K1.
Nítorí pé fídíò tá a mú wá yìí ó gbẹnu tán.
Disgrace ni ọmọbìnrin yẹn ṣe. Ṣọmọbìnrin yẹn ò lọ́kọ lé ni? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbéṣẹ́ rù, tẹ́ máa ń gbéṣẹ́ rù, mo believe pé gbogbo ẹ̀yin blogger yẹn báyìí sìn, tó bá ti sack ọmọ yẹn sìn, ẹ máa wáṣẹ́ fún.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi àrólé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ lé.
Tó bá sack ọmọ yẹn, ta ló lọ́wọ́lọ́wọ́ ń sìn? Ta ló làbújá tẹ̀ sọ yẹn?
Kẹ́yìn náà fi comment yín sí ibi tí comment ibi tí tó máa ń fi message sí, ẹ bá wa fi síbẹ̀ kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ̀yin ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Ẹni ẹ̀ wọ́n bá ní Wàsíù Àyìndé sí fún tó bá ní Wàsíù Àyìndé fún 2 weeks kí n bend. Ẹ máa tọra yín jẹ. Wọ́n bá wọ́n bend Wàsíù Àyìndé pé wọ́n sọ pé kí Wàsíù Àyìndé má gun plane òfurufú kan lọ́wọ́ ẹ bá tọra yín. Ẹgbẹ́jọ́ ìjọba Nàìjíríà lọ kóòtù. Ta ló ní kóòtù o? Ẹ̀rín yín pa mí. Nǹkan tó yẹ pélé náà ti máa settle ẹ̀.
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa.
Wọ́n máa settle ẹ̀ tán, wọ́n máa lé kinní kan lọ náà kó tó fàbọ̀ bá kinní kan ni.
Ẹ bá mi wo fídíò
Ọmọ tó drive yẹn, bó ṣe wà yẹn, ọmọ yẹn máa jẹ́. Ẹ̀rín yín pa mí.
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí.
Ọmọ tó yẹ kẹ́ fi post protect. Kò tiẹ̀ kí kinní ẹ̀ dórí social media rárá.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà yíyẹ̀wò, ẹ bá wa dá sí.
Ká sọ tọrọ fúnra wa. Ṣé tọmọ yẹn bá safe, tó bá safe alive, Ṣó safe lẹ́nu iṣẹ́ yẹn?
Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí tí a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá lẹ́ ó máa rí lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí.
Ẹ mọ̀ pé àwọn kan ló fi sẹ́nu iṣẹ́ yẹn. Àwọn kan ló fi sẹ́nu iṣẹ́ yẹn. Òṣèlú ló dẹ̀ wà nǹkan tó fi sẹ́nu iṣẹ́ yẹn.
Ìdí nìyí ta fi máa ń sọ fún yín pé kẹ́ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn fídíò tàbá mú wá lọ́lọ́kan.
Ẹ tiẹ̀ ẹni bá lóye tó bá lójú inú ló máa understand nǹkan tí mo sọ yìí.
Ẹ̀yin ènìyàn mi, ṣe tó wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
Kò sí ẹ̀kẹ́ post matter yẹn. Cameraman tó ṣe cameraman gan, àkóbá àdábá ló ṣe fọmọbìnrin tó wà plane yẹn lọ́jọ́ yẹn.
Fídíò tí èmi àti yín gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀ jọ dá sí ni.
Tẹ́ ẹ bá mọ̀ kẹ́ lọ́ máa mọ̀.
Kì í ṣe fídíò tá a kàn lè wò gàràgà káfílẹ̀.
Àkóbá àdábá. Ẹ wo ẹ wọ́n ní kíní kan ọjọ́ kan lọ ọdẹ àfìfìlà pé nígbà yìí mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí, nítorí pé fídíò tá a mú wá yìí ó gbẹnu tán.
Wàsíù Àyìndé, ẹ ti rẹ́rìn ẹ̀ báyìí àbí ẹ ti rẹ́rìn ẹ̀ àbí? Payback ńkọ́? Payback ṣẹ́yìn máa bá wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń post ẹ̀ tẹ́ ń gbé Wàsíù Àyìndé ṣe ẹ̀yẹ, ṣẹ́yìn lẹ́ lọ́ máa bá bọ́mọ yẹn apologize tó bá sack ẹ̀?
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi àrólé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ lé.
Àbẹ́mọ̀ kan ti dá dúró lẹ́nu iṣẹ́ náà. Wọ́n ti dá ọmọbìnrin yẹn dúró lẹ́nu iṣẹ́. Wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn.
Kẹ́yìn náà fi comment yín sí ibi tí comment ibi tí tó máa ń fi message sí, ẹ bá wa fi síbẹ̀ kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ́yin ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Àṣírí tó wà ní politics ni mo sọ fún yín, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín kàn wá street yẹn, ẹ̀ mọ̀ kankan pa ẹ̀. Wọ́n máa padà gbà á sẹ́nu iṣẹ́ yẹn. Bọ́ wọ́n máa dàbí fìdí ẹni wọ̀, wọ́n ò ní sọ fún ẹ mọ̀ bọ́ ṣe tó lọ pé arótilẹ̀ ni tó lọ pé arótilẹ̀. Tẹ́ bá rántí gbà yẹn, Buhari celebrate ẹ̀, ó congratulate as a woman pilot. Ṣó pé one month, ṣó pé 2 months, wọ́n fi ṣe kí ni?
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa.
Ẹ má yẹn sọ̀rọ̀ tán. Ẹ ń post ọmọ yẹn, ẹ ń post nǹkan tó ṣẹlẹ̀ tó yẹ kẹ́ delete dànù, kẹ́ delete ẹ all over social media, kẹ́ má yẹ kẹ́
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí.
bó ṣe wà gbogbo nǹkan tẹ́ post yẹn, ẹ fi ṣàkóbá àdàbà fọmọ pilot yẹn.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí.
Ẹ̀rín yín pa mí, ẹ mú àfà.
Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì tí a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá lẹ́ ó máa rí lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí.
Mo kàn ń gbọ́ everybody tó kàn post ẹ, kàn post ẹ Wàsíù Àyìndé ẹ kíní kan, Wàsíù Àyìndé ẹ kíní kan. Wàsíù Àyìndé fi trend ṣe gbogbo yín lẹ dárúkọ ẹ báyìí. Mi gan ó yá, iṣẹ́ yẹn gan tún mú èmi náà dárúkọ ẹ torí mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀.
Ìdí nìyí tá a fi máa ń sọ fún yín pé kẹ́ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn fídíò tá a bá mú wá lọ́lọ́kan-ò-jọ̀kan.
Bọ́n mo kàn jẹ́ kó yé yín ni pé àkóbá àdàbà lẹ fi ṣe fọmọ pilot yẹn tẹ́ ẹ bá mọ̀.
Ẹ̀yin ènìyàn mi, ṣe tún wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
Òkè wọ́n máa lé kíní kan lọ, wọ́n máa fàbọ̀ bá kíní kan inú ayé láyé wà. So gbogbo àwọn aláyé tó tó da bọ́ndù bọ́ndù yẹn, ẹ mọ post wọn ní country ṣá.
Fídíò tí èmi àti yín gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀ jọ dá sí ni.
Àwọn ẹ̀jẹ̀ Wàsíù Àyìndé tó lẹ́nu tó lẹ́nu ṣẹ́ rò pé lady yẹn lè lọ ó lè gbé wájú lé wọn kọjá kan kì í ṣá.
Kì í ṣe fídíò tá a kàn lè wò gàràgà káfílẹ̀ no.
Ẹ mọ̀ kan tó ń pè ní enemy throw enemy, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ ọ̀tá mi ọ̀tá mi.
Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí nítorí pé fídíò tá a mú wá yìí ó gbẹnu tán.
Ẹ tí mọ̀ kan tó ń pè bẹ́ẹ̀. Ó dìgbà tẹ́lómi bá ṣe àlàyé kan níta tó bá bẹ̀ sí lagi mọ́ ẹ lórí ní bus stop bus stop ló bá àwọn nǹkan tó ń pè ní street.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi Àrólé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ lé.
Kò sí mọ̀ nǹkan tó ń pè ní street. Gbogbo ẹ̀yin tẹ́ ń post kìíní ẹ̀ tí understand, ẹ̀ lè understand. Ẹ gbé Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́. Ṣe rí àwọn kan wà sí yẹ pé wọ́n kàn jókòó báyìí, wọ́n fọ́ lérán báyìí bó ṣe lọ náà wò bọ̀ tí wọ́n ní pé kó yí báírò kó dẹ̀ fi fóònù pàṣẹ.
Kẹ́yìn náà fi comment yín sí ibi tí comment ibi tí a tó máa ń fi message sí, ẹ bá wa fi síbẹ̀.
Ojú yẹn lọ tó bá ti gbé fóònù pé ẹ lo ẹ wá ẹ mú ọmọ yẹn balẹ̀, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀.
Kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ́yin ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Ẹ ṣe ẹ lọ post ọmọ, ẹ lọ post ẹ lọ post ẹ. Tẹ́ bá fẹ́ protect ọmọ pilot yẹn, tẹ́ bá love and like ẹ bá delete fídíò yẹn dànù. Ẹ bẹ̀rẹ̀ sí post yẹn torí pé ẹ fẹ́ gbé Wàsíù Àyìndé ṣe yẹ̀yẹ́ wọ́n ẹ rò ó jinlẹ̀ pé kí ló máa kí ni payback kíní, kí ló máa padà tẹ̀yìn kíní wa.
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa. Ẹ bá mi wo fídíò yìí.
Mo sọ tèmi o, tọ́rọ̀ mi ò bá dẹ̀ wá yí ẹ alọ́ jíjà ẹ lọ́rùn.
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí.
Tó bá ní òye ó máa mọ̀ pé mi ò judge anybody nínú program.
Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí i.
Ẹ lọ wo abẹ́ comment section.
Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí tí a sọ fún yín
K1, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ understand nítorí pé ní
Ẹ farabalẹ̀ dáadáa.
Ọmọbìnrin yẹn, ẹ tó bá nífẹ̀ẹ́ dáadáa, ó máa mọ̀ túmọ̀ fídíò tí mo ṣe lánàá yẹn pé ah, má tàgbà mọ́lẹ̀.
Ẹ bá mi wo fídíò Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí. Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí tí a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá lẹ́ ó máa rí lórí ìkànnì Àròlé Bàbá 1010 TV yìí.
Ẹ kàn máa dún ni, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Tí Wàsíù Normal normal, àwọn tó pè mí ní illiterate, ẹ̀yin gangan ní bàbá
Ìdí nìyí tá a fi máa ń sọ fún yín pé kẹ́ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn tá a bá mú wá lọ́lọ́kan Ẹ̀yin ènìyàn mi, ṣe tún wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
kò sí sense inú ẹ̀. Ṣé bóyìnbó ṣe máa ń ṣẹ́ẹ̀kì ẹrù téèyàn bá gbé dání nìyẹn? Ṣé òyìnbó máa ní kó ṣí kọ́ọ̀pù ẹ̀ báyìí káwọn wọnú ẹ̀? Láwọn òyìnbó tán ní plane, tán ṣe plane fúnra wọn, gbogbo nǹkan Nàìjíríà ló máa ń yàtọ̀.
Fídíò tí èmi àti yín gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀jọ́ dá sí i.
Ó ti ní kíní kan báyìí tán máa mú dání, tán bá ti fi sí ara nǹkan tó gbé dání, wọ́n á ti detect nǹkan tó wà ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kì í ṣe fídíò ta kàn lè wò gàràgà ká káfílẹ̀.
Ẹ̀ dẹ̀ máa ní ẹ lajú.
No, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí nítorí pé fídíò tá a mú wá yìí kò gbẹ̀nu tán.
Ẹ lajú kankan. Ọ̀pọ̀lọpọ̀ yín ló gba airport kọjá, ẹ̀ mọ̀ tó ń ṣe bẹ́ẹ̀, kò sọ́pọlọ lórí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Ẹ lọ wá abẹ́ comment section mi, máa mọ àwọn tí mo ń bá sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀jẹ̀ mi, ẹ̀yin tẹ́ gbé dání, tó yẹ pé alágbára ló jẹun ìta.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi àròlé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ lé.
Ọ̀rọ̀ tí mo sọ lánàá yẹn ti yẹ́yìn nígà, ó ti yẹ́yìn, ó ti yẹ́yìn bàbá bẹ̀, ó ti yẹ́yìn ìyá bẹ̀, ẹ̀yin ìyá gidi tẹ́ understand nǹkan tí mo sọ yẹn.
Kẹ́yìn náà fi comment yín sí ibi tí ibi tí tó máa fi message yìí sí.
Kò sẹ́ni tó máa lóríire nínú ẹbí ẹ̀ tó máa gbàdúrà pé kán pa Tó bá yẹ pé ẹ̀gbọ́n ẹ̀ náà fi face yẹn kan ó yá.
Ẹ bá wa fi síbẹ̀. Kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ̀yin ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Wọ́n wá fi ìwà ìbínú, wọ́n fi domi sí wọn Ṣé pípa ló kàn? So tọmọ tiẹ̀ náà bá ti ṣẹ̀, kán pa ni.
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa.
Anybody tọmọ tiẹ̀ bá ti fọ́kọ̀ pa, ó máa rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tó bá ti comment rubbish sábẹ́ comment, sábẹ́ program mi, bó ṣe máa rí bẹ́ẹ̀ fọmọ tiẹ̀ nìyẹn.
Bá mi wo fídíò.
Tó bá ti wá ṣẹ̀ báyìí sí, kán pa ni.
Mo kí gbogbo wa lórí ìkànnì aláyọ̀ yìí.
Èmi ò ṣẹ̀ báyìí sí, àbí mi ò ṣẹ̀jọba báyìí?
Ẹ káàbọ̀ sórí ètò Ẹgbà Yíyẹ̀wò, ẹ bá wa dá sí.
Torí ẹ mọ iye àwọn tí mo ti gbé ṣépè nínú gọ́ọ̀mẹ̀ntì. So pípa ló wá kàn, pípa ló kàn.
Ẹ̀yin ènìyàn mi, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì tí a sọ fún yín pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ pátápátá lẹ́ ó máa rí lórí ìkànnì Àròlé Bàbá 1010 TV yìí.
Ìgbà tó yẹ pé lórí burúkú lọ́pọ̀lọpọ̀ wọn. bí ṣàpàyàn kan dájọ́ kú fún yàn ló máa ń ṣe yín. So ẹjọ́ ikú ló wọ́.
Ìdí nìyí tá a fi máa ń sọ fún yín pé kẹ́ subscribe sórí ìkànnì yìí, kẹ́yìn náà lè máa jẹ̀gbádùn àwọn fídíò tá a bá mú wá lọ́lọ́kanòjọ̀kan.
Àbí? Tó bá yẹ pọ́mọ tiẹ̀ ní bó ṣe máa bẹ́ lọ́wọ́ ẹ̀yẹn. Ọ̀rọ̀ mi ò lè yí ẹ̀. Ọjọ́ tó bí bá ṣẹlẹ̀ sọ́mọ tiẹ̀ tó bí, ọmọ yí ẹ dáadáa.
Ẹ̀yin ènìyàn mi, ṣe tún wá rí fídíò tí mo mú wá fún yín lónìí?
Ṣẹlẹ̀ yàgò.
Fídíò tí èmi àti yín gbọ́dọ̀ farabalẹ̀ ká wò, ká dẹ̀ jọ dá sí i, Kì í ṣe fídíò tá a kàn lè wò gàràgà káfílẹ̀.
Tí bá ti ṣẹlẹ̀ sọ́mọ tó bí, ó máa yí ẹ dáadáa. Táwa ni ò lè, ta ni ò lè ṣe no now. Ẹ ti mọ ẹni kò ní gbà. Báwo ni màá ṣe kọ̀ Ta ló tiẹ̀ mọ̀ bí ẹ fẹ́ fojú fi poison sínú oúnjẹ òun sínú omi tó ń mu ni?
No, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa wo fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá wa dá sí nítorí pé fídíò tá a mú wá yìí kò
Ah, àrìn jìnnà láì rékùté onídodo. Tó bá wo kọ́ọ̀pù tó mú dání bá àwọn nígbà kan wà jẹ́ pé wọ́n ní kinní yẹn lọ́wọ́, wọ́n bá ti wò báyìí, wọ́n ti fojú fi nǹkan sínú nǹkan tó ń mu.
Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ohun tó ń trend lọ́wọ́lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí, òun lèmi àròlé mú wá fún yín pé kẹ́ ẹ tún jẹ́ ká jọ sọ̀rọ̀ Kẹ́yìn náà fi comment yín ibi tí comment ibi tí tó máa ń fi message yìí sí, ẹ bá wa fi síbẹ̀.
Kọrin kọrin lẹ́ni ó gbọ́n nínú, ó gbọ́n ta, ọlọ́gbọ́n ọlọ́gbọ́n ta ni. Wọ́n á ṣí kọ́ọ̀pù ẹ̀ ṣọ́tí ló wà ń bẹ̀ àbí kíní? Ṣé Wàsíù Àyìndé ti gbé plane rí tó ti fọ́yàn létí nínú plane rí, tàbí tó ti yàgbẹ́ sínú plane rí ni? Tẹ́ ẹ bá sọ pé ẹ tó fẹ́ kélé tó ṣẹlẹ̀ last one ṣẹlẹ̀ ní time, kí ni reason? Ẹ jókòó kẹ́ rórí ara yín lẹ́yìn kẹ́kọ̀ọ́ comment òṣì.
Kí gbogbo ọmọ Yorùbá tó bá tún padà wọlé láti wo fídíò yìí, kí àwọn náà lè rí, kí wọ́n lè rí nǹkan tẹ̀yìn ti sọ lórí fídíò táwọn náà wò lọ́wọ́lọ́wọ́.
Illiterate ní babaláku bàbá ẹ̀ wèrè tí ò tí mọ̀ nǹkan tó máa jẹ láàárọ̀ ẹ̀ tó ń pè mí ní illiterate. Now, kí lẹ fẹ́ ṣe fọ́mọbìnrin yẹn báyìí? Ìgbà tí Tolú lọ pé aró ti lé lọ nígbà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá kẹ́dùn, ṣẹ́ padà wẹ̀yìn fún family ẹ̀?
Ẹ̀yin ènìyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí.
Ṣẹ́ padà wẹ̀yìn? Ṣẹ́ padà mọ̀ kò tí family ẹ̀ wà lénìí? Ẹ̀yin kẹ́dùnkẹ́dùn orí social media, ẹ pẹ̀lẹ́. Ọ̀tọ̀ làwọn tó jẹ́ reality, tó jẹ́ pé abánidabánidébẹ̀ ni wọ́n. A mọ set àwọn yẹn online, bá a dẹ̀ mọ set ẹ̀yin aláruwo lásán tó yẹ pé ariwo ni, lẹ́yìn ariwo yẹn kò sí nǹkan kan mọ́. Ajé àwa mọ̀ dáadáa. Kí lè fẹ́ ṣe fọ́mọ yìí báyìí? 6 months suspension. Ṣé mọ̀kọ́ tán ń pè ní 6 months ṣá? Ẹ sọ̀rọ̀ lórí yẹn o. Bọ́ ẹ sọ fún pé nǹkan tó ṣe dáa, so 6 months suspension yẹn, kó jókòó sílé, kó lọ́ máa ṣe hook up, àbí kó lọ́ máa ṣe olóṣó, kó máa náwó tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, àbí? Mo béèrè ni o. Kí lẹ fẹ́ ṣe fọ́mọ tó fún ní 6 months suspension? Tó bá yẹ pé lóòótọ́ lẹ like ẹ̀, tó bá yẹ pé mi ní sense, à ń sọ̀rọ̀ pé kọ́mọ má tàgbà mọ́lẹ̀ torí payback. Payback, nǹkan tó ń pè ní payback, ó lọ fà á. Ọlọ́mọ yẹn kọ́mọ yẹn ní problem. Ọmọbìnrin yẹn, mo ti ẹ̀rí kan tó tiẹ̀ pè mí ní ègùn níbẹ̀. Mi ì máa blame ẹ̀, mi ì blame ẹ̀, mi ì blame ẹ̀, mi ì lè blame ẹ̀ láíláí. Bóyá ó ṣe join page mi ni àbí ó kọ̀ wá from nowhere. Ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà lèmi, confam ọmọ Ìpẹ́tù Ìjẹ̀ṣà. Àkúrẹ́ nìyá mi, pure Yorùbá, pure ọmọ aládé ni mí. So mo mọ̀ nǹkan tó ń pè ní má tàgbà mọ́lẹ̀. Tó bá tàgbà mọ́lẹ̀, ó léwu. Gbogbo yín pátápátá, lẹ́yìn program yìí, máa block gbogbo yín pátápátá. Ẹ kọ nonsense sábẹ́ comment yìí, máa block yín pátápátá. Ẹ̀ tún rí mi mọ́. Ẹ̀ dẹ̀ ní nírú ọmọ bíi tèmi nínú ọmọ láíláí. Bóyá jẹ́ nìyẹn. So bóyá mo dá, bóyá mi dá, ẹ̀ ní nírú ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ hate mi, ẹ̀ ní nírú, ẹ̀ ní bírú ọmọ bíi tèmi láíláí. Bóyá jẹ́ nìyẹn, kò ju bẹ́ẹ̀ lọ. Àdúrà tí máa gbà fún yín nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ hate K1, ẹ̀ ní bírú ọmọ bíi K1 láíláí. Àti good àti bad, ẹ̀ ní nírú ọmọ bíi K1 láíláí. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́run. Tí ó tẹ́ bá náà ya wèrè, àwọn abáyín fàdúrà tì. Hatred come from nowhere. Is it your family? Ìwà tẹ́ ń sọ pé social media, social media, K1 ń wù, ṣó ti wá wù sílé ẹ nílé ẹ rí ni? Téèyàn bá wùwà kan, ó kọ̀ rẹ jẹ ni.
Má ẹ wo, ẹ̀yin èèyàn mi, tẹ́ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, ẹ má gbé gbèsè ayé ní gbèsè ayé àti tẹ́yàn lọ́rùn. Ẹ gbé gbèsè ayé àti tẹ́ra yín lọ́rùn, káyé yín má bàa bàjẹ́. Nobody like you, all is just fake love. Wàsíù Àyìndé gbọ́n, ó jára ẹni. Death trap nìkan tó ṣẹlẹ̀ ní airport yẹn, death trap ni. But wọ́n ní Yorùbá ló ní plane yẹn, jet yẹn, wọ́n ní Yorùbá ló ní, Yorùbá náà ní K1, Yorùbá lọmọ yẹn. Lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe ọmọbìnrin yẹn. Lágbára Ọlọ́run, kò ní rí dààmú níbi iṣẹ́. Lágbára Ọlọ́run, K1 náà kò ní kúkú ọ̀wọ̀wọ̀, wọ́n máa gùn lẹ́mìí. Lágbára Ọlọ́run, ẹni tó ní plane yẹn náà, Ọlọ́run á jẹ́ kán pẹ́ láyé. Ẹni tó ní ilé iṣẹ́ tí wọ́n ti ń gbé plane yẹn náà, Ọlọ́run kò ní jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́. Kéèyàn má bàa ṣẹ̀ṣẹ̀ gbé, kó má bàa ṣìṣe ló yẹ kémi sọ̀rọ̀ àná yẹn pé ẹ fi fídíò tẹ post yẹn ran ọmọbìnrin yẹn lọ́wọ́, ẹ fi kó bá ní 6 months suspension. Ṣé mọ̀kàn tó ń pè ní 6 months ṣá? Ah ah, ìkà làwọn èèyàn o. Ẹ dẹ̀ ń ṣe bí gbàtọ́ ẹ nífẹ̀ẹ́ ọmọ yẹn, ẹ wá ń bú èmi lábẹ́ comment section. Kò ní gbogbo ẹ̀yin tẹ comment yẹn, ẹ ní ṣoríire nínú ayé tó ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ comment rubbish yẹn, ẹ ní ṣoríire nínú ayé, oríire ò ní tọ́ sí yín. Tẹ́ bá lé ẹ ní bá àṣẹ́gun, torí ìkà ni ẹ fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́. Báwa ò ní gbà káyé ọmọbìnrin yẹn bàjẹ́ làwọn ayé tètè pariwo fún pé lọ make another arrangement, lọ make apologize, o lè wá K1 lọlé, torí gbígbà tó ṣẹ̀yàn 200 million ni o. K1 pọ̀ nú ayé o, bọ̀ kò lè yí ọmọ àṣẹ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tọmọ yẹn bá kàn wáṣẹ́ lọ bìkan, á kàn máa rí pé wọn ò fóun ni. Tó bá tún wáṣẹ́ lọ bìkan bòmí, wàá kàn rí pé wọn ò fún ẹ. Ò ní mọ̀ bí tí nǹkan ti ń ṣẹlẹ̀, ò ní mọ̀ bí tí gbogbo nǹkan ti ń dún. Ah o kò lè yé ẹ wo, kò lè yé ẹni tí ò bá ní sense jàre, kò lè ní, kò lè yé wọn láíláí, kò lè yé wọn.
Wetin you dey wait for? If you never subscribe to Arole Baba 1010 Media and TV, you dey miss street gist,